TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo tún kí wa pé a kú ọ̀sẹ̀ tuntun, a sì kú wọlé tàwọn ọmọ wa. Ẹ rí, ó yẹ wá, ó yẹ wá, ó yẹ wá, ó yẹ wá. Lágbára Ọlọ́run, àwọn ọmọ náà wọlé pé wọn ò ní pẹ̀dín o, wọn ò ní pẹ̀dín. Ọmọ tiwa ò bá wọn gbọ́lidé lágbára Ọlọ́run. A ní sùnkú ọmọ wa nínú ọdún yìí. Bàbá àgbà jáde láyé lọ́lọ́run ó ṣe wá, ìyá àgbà jáde láyé lọ́lọ́run ó ṣe wá. Ọlọ́run ò ní ṣe wá ní bọ́dà lágbájá, sister lágbájá jáde láyé. Ẹ rí, ẹ rí pẹ̀lú ló gbẹnu mi, nítorí pé gbogbo àwọn àrà, drama, eré oríṣiríṣi tó ṣẹlẹ̀ níjọ́ Sátidé sí Sunday, ó jẹ́ nǹkan tí ó pa mí lẹ́rìn gan-an. Yorùbá nígbà kan ló jẹ́ pé ọlọ́mú máa ń dánmú ìyẹ́ gbé nílẹ̀ Yorùbá. Àmọ́ ṣe rí nísìn, mo ti rí lárídájú pé ọmọ Yorùbá ti ṣetán láti béèrè ẹ̀tọ́ wọn nígbà tó yẹ kán béèrè ẹ̀tọ́ wọn. Wọ́n dẹ̀ ṣetán láti fọwọ́sowọ́pọ̀ nígbà tó bá yẹ kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Nígbà téèyàn bá ti rò pé bóyá òun lè ṣe bí eréfe sọmọ Yorùbá, Yorùbá ṣetán láti kọ ìwọ̀sí tí ìwọ̀sí bá kàn wá. Ó nídìí o tí mo fi ń sọ àwọn ọ̀rọ̀ tí mo fi wọlé yìí. Ẹ sá fìdílé kan tàbí kẹ́ ẹ fi nǹkan, kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ kí a tó jọ rìnrìn àjò. Á gbéra láti Abẹ́òkúta, á wà fò báyìí gbà lábàbalẹ̀ sàbújá. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé èyí tá a dẹ̀ bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 2 yìí, ẹ o, bó tẹ̀ tí kò jẹ́ pé kò dùn mọ́ àwọn kan, àwọn kan ò nífẹ̀ẹ́ sí, àmọ́ kò sí ní tá a ṣe sí. Báwo ti máa sọ là ṣe ń sọ yìí. Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń lù mí lọ́gọ ẹnu. Wàláhì, àwọn tí mi ò ti ẹ̀rọ àná ń wò mí South Korea. Korea, mo ní Korea kẹta máa ń wo fíìmù wọn tó máa ṣe kàǹtàtọ́mítà jọ̀nà. Wọ́n ní àwọn ń wò mí bẹ́ẹ̀ o. Mangakómítà. Mo ní kódà nígbà tẹ́ni yẹn pè mí, èdè yẹn mo kọ́ sọ sí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yá, ẹ jẹ́ kí aeroplane wa kó bẹ̀rẹ̀ sí ní fò. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti agboolé Olúṣòmí, agboolé ìyá bàbá mi nu, tó sì jágboolé bàbá wa Ọbásanjọ́. Ẹ jẹ́ n gbé kí aeroplane mi fò láti bẹ̀. Mo sọ ní ọjọ́ Sátidé pé ẹnu ọmọ kò gba bàbá pàdí mọ́. Àmọ́ ṣe rí àwọn bàbá wa tí wọ́n bá ti ń dàgbà, àwọn nǹkan kan wà táwọn náà máa ń ṣe tó jẹ́ pé wọn kì í mọ̀ páwọn ṣe. Kí ló fà á? Nǹkan méjì máa ń dà wọ́n láàmú. Àkọ́kọ́ ni ogbó. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n á fẹ́ kẹ́ mọ̀ páwọn náà ṣì belong. Mi ìdàgbà má lábẹ́, èmi náà ṣì wà bẹ́ẹ̀. Ṣé ká sọ pé mi ò sí ní society mọ́ ni? Kìíní yẹn máa ń dà wọ́n láàmú. Bí mo lágbà lé, mo ní wọn bìbà. Ẹ má bínú, mo ṣe fárun ni. Orí yẹn wá tí bá ti dé fìlà sí, ó máa ń yún mi lórí. Culture àwa Yorùbá dẹ̀ ní ká dé fìlà tá a bá ti wọṣọ, tá a ti jọmọ Yorùbá dáadáa. Kò tí àwa lójú láti múra Yorùbá, kò jọ wá lójú láti fi ọ̀pọ̀ ọmọ Yorùbá rere ni wá. Àwa máa ń wà proud tá a bá wọṣọ Yorùbá ni, inú wa sì máa dùn sí i. Ẹ jọ, ọ̀rọ̀ tá à ń bá bọ̀, excuse méjì tí mo fún bàbá Ọbásanjọ́ rèé, àmọ́ ọ̀rọ̀ yẹn kọjá bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe rò.
Ọ̀rọ̀ yẹn kọjá bẹ́ẹ̀. Etí mi kún, ó fẹ́ fàya. Àṣé gbogbo ọmọ Yorùbá kárí ayé pátá nínú wọn ò dùn sí nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe. Èmi náà wá jókòó, mo wá tún fídíò yẹn wò. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan nú fídíò yẹn. Ìyẹn ni màá fi ṣe part two ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Àmọ́ ṣe rí part one, ọ̀rọ̀ lórí bàbá Ọbásanjọ́ ni. Ọ̀rọ̀ ló ní part two, ọ̀rọ̀ tí wọ́n sọ, èsì sọ̀rọ̀ tán sọ ni màá fi dá wọn lóhùn fún part two. Now, bàbá Ọbásanjọ́ sà, wọ́n jáde o, wọ́n ní constitutional right làwọn try láti protect nípa ọ̀rọ̀ táwọn sọ yẹn, wípé constitutionally ó wà ní constitution Nàìjíríà, that constitutionally o, àwọn right fún nǹkan táwọn sọ, pé nǹkan táwọn ṣe yẹn, àwọn right, torí pé constitution Nàìjíríà recognize wípé ọba ó kéré sí governor, dẹ̀ kéré sí president. So anywhere tí president bá dé tàbí tí governor bá dé, dandan ni o káwọn ọba dìde, pé dandan ni káwọn ọba dìde. Mo wá wà surprise nígbà tí mo ka kíní yẹn. Bàbá, you are a custodian of culture and tradition in Nigeria, in Yorùbá land. Kò sí bó ṣe lè jẹ́ sà, kò sí bó ṣe lè jẹ́. Ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Yorùbá rere kò ní rí àgbàfín. Mi ò fẹ́ mọ èjì yín sà. Ẹnikẹ́ni tó bá ti jókòó sórí àpèrè bàbá bàbá wọn, wọ́n ti di bàbá fẹ́ anybody nílẹ̀ Yorùbá. Kódà àwa náà tún máa rí wípé ìyá tó bí ọba, ìyá ọba kì í pọba lórúkọ. Kẹ́ ẹ lè mọ bí típò yẹn pàtàkì dé ni o. Ìyá tó bá bí ọba kì í pe ọba lórúkọ nígbà tẹ́ni yẹn bá ti gbadé. Ẹ máa ọba ní gbogbo èèyàn lọ́bọ̀ máa lò wọ́ fún, torí pé gbogbo wọn ti di ọmọ ọba yẹn. Kódà àwọn olóyè tí wọ́n ṣojú wọn bí ọba yẹn, tó jẹ́ pé àwọn ni wọ́n gbé ọba ní kòkó báyìí, tó wá padà dàgbà, tó ń pè lárẹ̀mọ títí tó fi dàgbà, tó fi di pé bàbá ẹ̀ gbéṣẹ̀, tóun fi bọ́ sórí ipò, àwọn olóyè náà tún máa dọ̀bálẹ̀ fún wọn. Ò ní máa sọ pé àṣebá àlàtọ̀ ẹ̀ dàgbà, ìfojú wa ló ṣe dàgbà lágbájá. Rárá, ò gbọ́dọ̀ lárúkọ mọ́ lórí. Kí nìdí sà? Torí ọ́fíìsì tó wà, which is orí àpèrè yẹn àti adé tó ń dé sórí. Ẹnikẹ́ni tó bá wá bọ̀ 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 torí ọba fín, irú ẹni bẹ́ẹ̀, kò sí irú ipò tó ń kó lè lóun wà o. Irú ẹni bẹ́ẹ̀ tó bá rí ọba fín, tọ̀hún ti kọjá ààyè, tọ̀hún ti kọjá ààyè. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì sà, ẹ sàǹjẹ́ lè lọ sílẹ̀ Yíbò àbílẹ̀ Haúsá, kẹ́ ẹ lọ command àwọn ọba wọn bẹ́ẹ̀. Ká wá pé ẹ lọ Kánò, ẹ lọ bẹ́ Emir of Kano, káwọn sọ̀ǹgbè, àwọn lọ́ba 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 kéréje kéréje tó wà lábẹ́ ọba Kánò yẹn, àwọn emir kéékèèké, emir of Zazzau, emir of kìnnìkan, emir of kìnnìkan, tọ́jọ́ kóra wọn jọ yẹn, kẹ́ wá torí pé wọn ò dìde nígbà tí governor wọn dé tàbí tí ẹ̀yin former president dé, kẹ́ wá sọ fún wọn pé according to the constitution of Nigeria, whenever president and former or governor, whenever they arrive in an occasion, you must stand up for them. You the emir, stand up. Ẹ wá rò pé Haúsá dá yín lóhùn? Ẹ ti máa gbọ́ káyọ̀ wá láì wọ́n náà bàrà ó ní wọ́n náà túbọ̀ kàṣe ni wọ́n á ti máa ebe ẹ̀ tí ẹ̀ ní sọ bẹ́ẹ̀, ẹ̀ ní sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá yarí gan o. Tẹ́lẹ̀ mo ti fẹ́, èmi ti sọ lálejò Sátọ̀dé bí mo fẹ́ rè fẹ́rẹ́fẹ́, èmi ti panu mọ́, ṣùgbọ́n ọgbà wọ́n ní má panu mọ́. Wọ́n ní kí n padà lọ tún jíṣẹ́ fún yín sà wípé ìtẹ́ ẹ̀ ṣe yẹn, àwọn accept ẹ̀. Ṣùgbọ́n mo rí gbèsè kan tó dùn mọ́ mi. Kí n tó sọ gbèsè yẹn, Ẹ jẹ́ ń sọ tó ń rán mi sí yín sà. Ẹgbẹ́ ṣe lóòótọ́ ni bẹ́ẹ̀ bá délé Haúsá, ẹgbẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀. Ó dá mi lójú pé ẹ lè dán wò. Àbí ẹ wá lọ sí South South, ọba Ẹdó, ọba of Benin, kẹ wá lọ Benin Kingdom, ọba yẹn àtàwọn sọ̀ngbẹ̀sọ̀ngbẹ̀ ọba míì tí wọ́n tún jẹ́ kéréje kéréje sọ́ba yẹn kán jọ jókòó lọ bìbà, kẹ máa sọ pé ní orúkọ ọba àsìn náà, ìgbà tọmọ náà bá Elédùà àti wà bẹ́ẹ̀, mo rántí ọ̀nà ge àbí kí ni ti sìn jẹ́, kẹ wá sọ fún pé ìwọ má gọ o, ìwọ àtàwọn àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù in constitution. Wọ́n á bẹ́ẹ̀ máa bí yín pé which constitution? Haúsá gbọ́n tẹ̀ tí kọ́ ṣé pè náà kẹ́ ẹ̀ tó mọ tó ṣẹlẹ̀ pé wetin be constitution? A ti sọ fún yín pé don bòrò bá you and your constitution, you must be stupid. You tell me I stand up, ẹ wà láyé wọn náà mọ kàṣẹ́ rẹ̀. Àbí yíbò tí wọ́n ní máa sọ fún yàn pé this one tell me make I stand up, ọ̀ǹgà tí ọ̀ǹgà carry am comot. Wọ́n á ti ní kán gbé yín síta. Ẹ̀ tí ẹ̀ ní dánwò torí iye àtàpọ̀nlé tó wà fáwọn ọba wọn. Àwọn ọba yẹn náà kì í ṣe pé bóyá ó dùn mọ́ wọn o láti dìde. Kì í ṣe pé àwọn ọba Yorùbá náà, kì í ṣe pé wọ́n gọ̀, but standard gbogbo àwọn tó wà lórí ìjókòó yẹn, ó dá mi lójú pé mi ìrò pé Olúbàdàn wà nù wọn. Mi ìrò ó rà fún àwọn kéréje kéréje kan tó ṣẹ̀ fi jẹ nílùú Ìbàdàn, torí tó Olúbàdàn bá wà nù wọn, ah, ẹ wọ́ àwọn Ìbàdàn lẹ̀ nìyẹn o, ẹ wọ́ wọn gan. Asẹ́yìn tìlú Sẹ́yìn ẹ̀ṣọ́ náà wà nù wọn tẹ́ ẹ wọ́ tó bẹ́ẹ̀. Ah, á yà mí lẹ́nu o. Àbí mo tiẹ̀ jẹ́rìí ná aṣọ yẹn ní ìjọ Sátidé, èèyàn kan á sọ fún Aláàfin, Aláàfin á jókòó pẹ̀lú àwọn ẹ̀tọ́rájì ìyàwó ẹ̀, tẹ́yìn náà ráwọn àwọn ọmọge mọ́mọ́mọ́ wọ́n á jókòó kalẹ̀, ẹ̀ máa sọ pé nínú constitution ní bí pé constitution wo ìwọ àti constitution ẹ̀ kóró gbálẹ̀ ṣẹ́ni sọ fún governor tó sọ fún àwọn commissioner kò rí gbogbo yín ò pè òun Aláàfin dé, ẹ̀ dìde. A rí fídíò kan, mi mọ̀ bóyá fídíò yẹn wà níbí. A rí fídíò yẹn níbi tí àwọn Awólọ́wọ̀ àtàwọn Ṣàngbé ẹ̀ tó ti dìde fódìdí ọba Aláàfin ìgbà yẹn, tó ti dìde fún èmi kí ní làwólọ́wọ̀, kí náà pè Premier of South West of Western Region, ṣé kò ju governor state kan lọ ni? Wọn ò tí ì ṣe constitution gbà yẹn, wọn ò tí ì ṣe constitution nígbà yẹn táwólọ́wọ̀ fi dìde. Ṣé ẹ rí constitution lẹ́yìn sọ? Iyì àtàpọ̀nlé tó wà lára ọmọ Yorùbá ló yẹ kẹ́ ẹ gbé síwájú sà. Ẹ gbàgbé constitution. Lóòótọ́ o, constitutionally you might be right, but gẹ́gẹ́ bí ọmọ tó gbẹ́kọ̀ọ́ tó kọ́ re, gẹ́gẹ́ bí bàbá dáadáa tẹ́mi mọ̀ yìí sí, tó yẹ pé gbó ní ìtì ìrì ọba náà ẹ máa dọ̀bálẹ̀ fún tá a mọ̀ yìí sí tẹ́lẹ̀, kò yẹ kẹ́ ẹ rí dínkù àwọn bàbá wa bẹ́ẹ̀. Àwọn tó wá pè mí, wọ́n wá sọ̀rọ̀ kan fún mi, tèmi náà dẹ̀ rorí sí pé ó dà bẹ́ẹ̀. Wọ́n nínú ń bí yín ní sà ní níta gbọ́, wọ́n lẹ̀ ń bínú sí ọba Yorùbá àbí sáwọn olórí Yorùbá generally. Kí nìdí tẹ́ ẹ fi ń bínú? Wọ́n ló obituary tí ẹ adopt, obì tó gbàpòtí tó lulẹ̀ tó gbàpòtí, ṣé ẹ rántí obì? Obì ní mò ń sọ yẹn, obì, ah, obì ẹ obì wọ́n ní tẹ́ ẹ adopt, tẹ́ ẹ sọdọmọ tó jóun lẹ́yìn irú kiri. Wọ́n nítorí pé àwọn Yorùbá ò gbà lọ́wọ́ yín lẹ ṣe ń bínú. Wọ́n nítorí ẹ̀ lẹ ṣe fìbínú. Wọ́n ní vengeance ní tẹ́ ẹ ṣe yẹ, ẹ fi rọ́rọ́ ni pé ẹ̀yin ọba kọ́ba tí mo gbéyàn déwájú yín tẹ́ ẹ gbọ́ tí ẹ yẹ ẹ́ dé. Wọ́n ní tẹ́ ẹ ṣe nìyẹn. Àwọn kan sọ bẹ́ẹ̀, òní kọ́ o, àwọn kan ló sọ bẹ́ẹ̀. But in all, Ọmọ Yorùbá dáadáa, ó gbọ́dọ̀ respect ọba. Èèyàn gbọ́dọ̀ wọ́ ọba nílẹ̀, èèyàn gbọ́dọ̀ rí dínkù ọba. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ sá, ọba bá mi rẹ̀ ẹ̀yìn jẹ́ o. Ó dùn mí pé mi máa ń mọ̀ òwú yẹn sọ, ìyá mi ló máa ń sọ dáadáa. Tó wáyé mọ́mì mi wà láyé ni màá ti ní kó wá bá mi sọ lédè yẹn dáadáa kí n gbọ́. Ẹ̀hìn àwọn gbọ́, wọ́n gbówù tààrà kódò náà máa ń sọ ìgbà hùn mò ń là bá wọn nǹkan kan náà bọ́ yẹn máa ń sọ tiwọn nìyẹn. Ẹ̀hẹ́n, ká láwọn wà láì bá ní kán bá mi sọ òwú yẹn pé bàbá mi má tún ṣe bẹ́ẹ̀ mọ́ o, bàbá àfẹ́kẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má rí dínkù àwọn ọba wa mọ́. Aládé ni wọ́n, ẹ̀yin náà lẹ gbé gbadé lé wọn lórí. Ọmọ Yorùbá tó bá wá jọmọ Yorùbá tòótọ́ o, tó mọ ohun tí iyì àtàpọ̀nlé àgbàlagbà jẹ́, kò ní sọ pẹ́nu àgbà rùn bẹ́ẹ̀ yẹn. Daddy mi máa ń quote, bóyá Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, mi ò mọ̀. Wọ́n á sọ pé sọ̀rọ̀ tútù fún arúgbó, má bí ọ̀kan nínú, wọ́n fẹ́ràn lo ìgbà wọn tán sí wọn lọ lálàáfíà. Ọ̀rọ̀ tútù làwọn bàbá yẹn need, torí pé ẹ lè jù wọ́n lọ lọ́jọ́ orí bẹ́ẹ̀ tán ti fi nǹkan kan jù yín lọ sà, wọ́n wà nípò ọba, ẹni tó ba lórí ohun gbogbo, tó jọ́ Ọlọ́run nìkan ló jù lọ. Ẹ̀gbọ́n tó máa ń pọ̀ bá ní kábíọ́ọ̀sì, Allah nìkan ni ó béèrè. Bí Yorùbá ṣe máa ń pè jáǹgbà yẹn nìyẹn. Ẹni tí ó bí wọn ò sí lẹ́yìn Ọlọ́run. Kò wá yẹ ká wá wọ́rú àwọn ọba yẹn ńlẹ̀. So tá a wá gbọ́ ni pé wọ́n ní inú ló bí yín sí wọn torí pé wọn ò gba obituary lọ́wọ́ yín. Obituary lèmi ń pè, torí tòmí ó kàn ṣeré wá ni, ó kàn ṣe wá wọlé wò, but he put up a very good fight. So wọ́n náà gba òbí lọ́wọ́ yín ló fà tẹ́ fi bínú tó bẹ́ẹ̀. Bàbá wa, bàbá tèmi lẹ jẹ́, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú bẹ́ẹ̀ mọ́. Now ìyàwó bàbá wa wá jáde, ìyàwó wọn jáde. Àwọn èèyàn tún sọ nǹkan míì tó pọ̀ tó tún ní pé bàbá gbàgede kínní kan ò sọ dáadáa tó mi lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ní kémi rí dínkù Ọbásanjọ́, bó ṣe wù kó rí, bàbá tèmi ni. Ọmọ dáadáa kẹrì kì í fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Àmọ́ a ti bá wọn sòdodo ọ̀rọ̀, wọn dẹ̀ ti gbọ́. Bàbá ṣinú bí ni, wọn ò dẹ̀ ní bínú bẹ́ẹ̀ mọ́. Ẹ là àforíjì wọn, ẹ foríjì wọn. Ìyàwó wọn ti jáde. Ìyàwó wọn yìí, orúkọ ẹ̀ máa jẹ́ Táíwò, wife of former President Olúṣẹ́gun Ọbásanjọ́, Mrs Táíwò Ọbásanjọ́. Wọ́n ní àwọn náà ti dá sí i, wọ́n dá sí i gan, wọ́n dẹ̀ bẹ̀bẹ̀. Máa ka gbogbo ohun tí wọ́n sọ o, mi ì fẹ́ lórí sọ, máa kà fúnra fún wa lágbára Ọlọ́run. Ohun tó ń sọ rèé. Wọ́n ní, This is my own personal stand on the manner Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ addressed the kings at Ìsẹ́yìn at the road commissioning by Governor Makinde of Oyo State on Friday, 15th September 2023. Wọ́n lérò gbà táwọn rèé o, àti wípé ibi táwọn dúró lé lórí rèé, lórí ìwà tí bàbá wa Ọbásanjọ́ tí wọ́n wù nípa pé bí wọ́n ṣe bá àwọn lọ́balọ́ba sọ̀rọ̀ ní Ìsẹ́yìn nígbà tí wọ́n ń ṣí ọ̀nà tí Governor Mákindé tí wọ́n commission. Wọ́n ní táwọn dúró lé lórí rèé. As a legitimate member of Chief Olusegun Obasanjo's family, I would like to state publicly, worldwide and privately that the manner in which Daddy Obasanjo addressed the monarchs is not acceptable to God and to the Yoruba race and to the throne of kingship, and it must not be repeated again by any leader in Yoruba land. Wọ́n ti ṣe kọ́rin inú Vanguard mo ti ń kà síta o. Definitely it is in public domain. Màmá yìí ní gẹ́gẹ́ bí ìkan gbòógì nínú ẹbí Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n láwọn àwọn nífẹ̀ẹ́ sí láti sọ fún gbogbo ayé wípé ní gbangba ní kọ̀kọ̀ làwọn fẹ́ sọ ọ̀rọ̀ yìí wípé bàbá wa Ọbásanjọ́, the way tí wọ́n fi bá àwọn ọba wa sọ̀rọ̀, ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí fúnra ara ẹ̀. It's not as it's a, to monarch is not acceptable to God Ó jẹ́ ọ̀nà tọ́lọ́hun gan tí ò nífẹ̀ẹ́ sí fúnra ẹ̀. To the Yorùbá race, pé gbogbo ọ̀ràn Yorùbá pátá ló kọ irú ọ̀nà bẹ́ẹ̀ láti fi bọ́ba sọ̀rọ̀. To the throne of kingship, kódà sí ipò lọ́balọ́ba, wọ́n kọ̀ ọ́. And it must not be repeated again. Wọ́n ní irú òtún wá gbọ́dọ̀ sọmọ mọ́ o by any leader in Yorùbá land. Irú òtún gbọ́dọ̀ sọmọ lọ́wọ́ èyíkéyìí nínú àwọn tí wọ́n bá pe ara wọn ní olórí ní ilẹ̀ Yorùbá mọ́ láéláé. Arábìnrin ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Daddy Ọbásanjọ́ should not have treated the kings with open contempt and humiliation in order to correct them and revealing their secret that they bow for him privately. It is not good at all. It is too humiliating. Arábìnrin tún sọ̀rọ̀ síwájú wípé kò yẹ, kò tọ́, kò yẹ kó bọ́ látẹnu bàbá wa Ọbásanjọ́ ní ọ̀nà tí wọ́n gbà sọ ọ̀rọ̀ sí àwọn ọba wa láti fi pè wọ́n ṣàkíyèsí nípa wípé bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe lábẹ́ òfin, pàápàá jùlọ níbi tó tún ti wá sọ pé táwọn ọba yẹn, táwọn bá dọ̀bálẹ̀ fún wọn ní gbangba táyé ń rí, táwa ń rí, tá a fi ń pọ́n wọn lé yẹn, tí wọ́n fi wá sọ pé níkọ̀rọ̀ àwọn agbàdọ̀bálẹ̀ wọn, dọ̀bálẹ̀ àwọn padà lọ́wọ́ àwọn ọba nípa pé àwọn ọba yẹn máa ń dọ̀bálẹ̀ fáwọn níkọ̀rọ̀. Arábìnrin yìí ní kò dáa tó, kì í ṣọ̀rọ̀ re tó yẹ kí wọ́n sọ lẹ́nu. Ó ní pé tó rọ́rọ̀ yìí, ọ̀rọ̀ ìdúnkokò mọ́ni ni. Protocols could have corrected them privately and respectively, humbly, with love and friendliness. The only person that is infallible is God. Infallible is God. God himself is known as the King of Kings, and mortals to speak up to God when there is a misunderstanding of his intent. An example was when God in Ananias wanted to destroy the Israelites in the wilderness. Moses had to speak up and beg God not to destroy them. Màmá yìí sọ pé gẹ́gẹ́ bí òfin, wọ́n ní ṣe ló yẹ kí bàbá kí wọ́n rọra bá àwọn ọba yìí sọ̀rọ̀, kí wọ́n fi pẹ̀lẹ́ túbà, kí wọ́n fi pè wọ́n ṣàkíyèsí ní ti tọmọlúàbí àti ní ti ìwà ìrẹ̀lẹ̀. Wọ́n ní ní ti ti ìfẹ́ àti ní ti ọlọ́rẹ̀ẹ́jọ̀rẹ́, kódà kan tún dà sápàrà pàápàá. Ẹ̀yin ọba wa, ẹ tẹ́jú wa mọ́lẹ̀ o. Nínú òfin Nàìjíríà, gómìnà àti pírẹsidẹ́ǹtì, bẹ́ẹ̀ bá ti débì kan, ó yẹ kẹ́ ẹ dìde fún wa ní o. Ẹ̀yin bàbá wa, tó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n á ní kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ́ máa wá dìde fún governor wa ní ìsìn. Ó dẹ̀ ẹ má worry, ẹ má worry. Kán dẹ̀ ṣe ní te kán dà sí yẹ̀yẹ̀. Wọ́n ní bó ṣe yẹ kó rí gan nìyẹn. Wọ́n ní pé torí pé Ọlọ́run nìkan ó ní ọba lórí gbogbo ọba. Ọlọ́run nìkan ó lọ́ba tí kì í kú, ó lọ́ba tó jẹ́ pé èèyàn kan ò lè bi léèrè ọ̀rọ̀. Wọ́n ní Ọlọ́run nìkan ló lè ba tẹ̀dá jẹ́ náà, ló lè tún tẹ̀dá ṣe. Pé fàpẹẹrẹ, wọ́n ní gbà tí ìgbà tọ́lọ́run tó fẹ́ fi ìbínú tó fẹ́ fi da ilẹ̀ Israelite rú, wọ́n ní Mósè ó bẹ Ọlọ́run ọba ní orúkọ gbogbo ilẹ̀ Ísírẹ́lì wípé kí Ọlọ́run kó má da ilẹ̀ Ísírẹ́lì rú o, kó má pa wọ́n run. Another example was when Cain, after killing his brother Abel, God pronounced terrible judgment on Cain, but Cain pleaded with God that the punishment was too much and unbearable for him, that anyone who sees him will kill him. God listened to Cain's appeal despite his horrible act of murdering his brother, etc. There are many examples in the Bible of men speaking up to God, but they spoke not in ignorance or self-justification, but in humility and remorse. Wọ́n lẹ́lẹ́kejì nígbà tí Kéènì tó pa Ébẹ́lì nínú Bíbélì. Wọ́n nígbà tí Ọlọ́run bá fìbínú tó fẹ́ fi ìyà jẹ, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní Kéènì ti bẹ Ọlọ́run ọba, ìwọ Ọlọ́run, ìyà yìí pọ̀ o, gbogbo ẹni bá rí òun ní wọ́n máa pa òun o, wá bọ̀ òun mú ìyà yìí bóun gbè fúyẹ́ o. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ òun lọ́lọ́run ọba gbọ́ pẹ̀lúpẹ̀lú wípé Kéènì pa Ébẹ́lì ni tí í ṣe ọmọ ìyá rẹ̀. Wọ́n lọ́lọ́run sì tún foríjì.
Wọ́n ní bẹ́ẹ̀ náà, àìmọye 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 bẹ́ẹ̀ òun láti rí kà nínú Bíbélì pé pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀ náà o, àwọn tí wọ́n ń bẹ Ọlọ́run yìí, wọ́n ń pe Ọlọ́run pẹ̀lú sùúrù àti ìfarabalẹ̀ ni wọ́n fi ń bá Ọlọ́run ọba sọ̀rọ̀. Wọn ò bá sọ̀rọ̀ ní sọ̀rọ̀ wípé kò kàn mí àbí sọ̀rọ̀ pé ta là wà. God himself sent his priest to King David privately to correct him with respect on his error when he killed Bathsheba's husband. God didn't humiliate King David because of his error and because he is Almighty God. Wọ́n ní ọba David, wọ́n ní nígbà tó ṣe àṣemáṣe nípa pípa ọkọ Báṣẹ́bà, wọ́n lọ́lọ́run ọba ò sáré. Wọ́n ní ó bẹ Ọlọ́run, Ọlọ́run ò bínú pa David rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run rán màlẹ́kà sí wípé kó lọ́ọ́ bá, kó dẹ̀ lọ, kó lọ correct ẹ̀. Wọ́n ní pé Ọlọ́run ṣe léyìí, kò bínú sí, kò sáré parun nítorí wípé òun jẹ́ ọba àwọn ọba. Ọlọ́run ọba ò ṣe bẹ́ẹ̀ o. King he created and crowned when he erred. Wọ́n ní God still accorded respect and honour to a mortal king he created and crowned when they erred. Wọ́n nítorí pé Ọlọ́run ọba tá à ń wò yẹn o, wọ́n ló jẹ́ ọba kan tó jẹ́ pé ẹlẹ́ran ara ọba tó dá tó fi sípò ọba, tó bá fi ẹlẹ́ran ara sípò ọba, táwọn yẹn bá wá ṣẹ̀, wọ́n lọ́lọ́run kì í sáré pa wọ́n rẹ́ nítorí wípé wọ́n ṣẹ̀ Ọlọ́run. Wọ́n lọ́lọ́run tún máa ń mọ̀ọ́mọ̀, ó tún máa ń fún wọn níyì àtàpọ́nlé. Monarchy is an institution God himself established before any political government came up to manage the affairs of men. Wọ́n ní pé ipò ọba ó jẹ́ pò tọ́lọ́run fúnra lára lára rẹ̀ dá sílẹ̀, kódà láì mọye ọdún síwájú kan tó dápò ìṣèjọba gómìnà àbí pírẹsidẹ́ǹtì kan sílẹ̀ káàkiri àgbáyé. Wọ́n ní Ọlọ́run dá àwọn ọba lọ́ba ìsílẹ̀ láti máa mójútó ìṣèjọba warawa láàrin àwọn èèyàn tọ́lọ́run dá ni. I was to publicly state here that I want to publicly state here that on behalf of the family, the children, the wives, the grandchildren, and all members of the family of Chief Segun Olusegun Obasanjo, I am offering a big and genuine apology, both spiritual and physical, to all the kings of Oyo State, all the kings of Yoruba land, and the entire Yoruba race, both in Nigeria and in diaspora. Arábìnrin wa sọ pé àwọn sọ ọ́ ní gbangba wálíà wípé ní orúkọ gbogbo ẹbí Ọbásanjọ́, ní orúkọ gbogbo ọmọ Ọbásanjọ́, ní orúkọ gbogbo àwọn táwọn jẹ́ ìyàwó Ọbásanjọ́, lórúkọ gbogbo ọmọ ọmọ Ọbásanjọ́ àti ní orúkọ gbogbo ẹbí pátá tó jìnnà àti tó súnmọ́ tó jẹ́ ti Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ní àwọn ń tọrọ ìdáríjì tó tóbi gan-an, tó sì jẹ́ pé tinútinú làwọn fi ń tọrọ ìdáríjì yìí o lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ olórí ní ti ẹ̀mí àti olórí tó jẹ́ ní tara, lọ́wọ́ gbogbo àwọn ọba pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní gbogbo àwọn lọ́wọ́ gbogbo àwọn ọba pátápátá ní ìpínlẹ̀ ilẹ̀, ní gbogbo oríkùsù ilẹ̀ Yorùbá àti ní gbogbo ọwọ́ ọmọ Yorùbá pátá nílé lóko àti lẹ́yìn odi. Wọ́n ní gbogbo yín o làwọn tọrọ ìdáríjì ní tẹ̀mí àti ní tara làwọn fi tọrọ ìdáríjì yìí ní ọwọ́ gbogbo ọmọ Yorùbá papọ̀. Please, I beg for permanent and eternal forgiveness and pardon from all Yoruba sons and daughters worldwide, fathers and mothers, youths, teenagers and children, Christians, Muslims, traditional worshippers, all leaders in Yoruba land and the Council of Kings in Yoruba land. Please, I humbly appeal with all humility, don't avenge on any of us the misdeeds of our daddy Ọbásanjọ́. Ẹni bá mọ sí jẹ náà ni ó mọ̀ pin ojú ẹ̀ yọ. Arábìnrin wọ́n bí nílé ọgbọ́n, wọ́n sì wò ó dàgbà nílé ìmọ̀ràn. Ó mọ ohun tó ń ṣe, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ. Arábìnrin tún wá bẹ̀bẹ̀ wípé.
Ní orúkọ gbogbo ẹbí Ọbásanjọ́ o, ó lóun bẹ̀bẹ̀ wípé kí ẹ jọ̀ọ́, kí ẹ fi orí jìn àwọn. I beg for permanent and eternal forgiveness. Wọ́n ní àwọn bẹ̀bẹ̀ wípé kẹ́ ẹ dáríjì wọ́n ní ti pátápátá àti ìmójúkúò ní ti pátápátá, kẹ́ ẹ tiẹ̀ má tún sọ mọ́. Ìdáríjì tó ga ní ọwọ́ gbogbo ọmọ Yorùbá, ọwọ́ gbogbo obìnrin Yorùbá, ọwọ́ gbogbo obìnrin Yorùbá kárí ayé, ọkùnrin gbogbo Yorùbá kárí ayé, bàbá àti ìyá gbogbo ilẹ̀ Yorùbá kárí ayé, gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá kárí ayé, gbogbo ọmọ kéékèèké ilẹ̀ Yorùbá kárí ayé, gbogbo ìpòǹlo tó wà nílẹ̀ Yorùbá kárí ayé, gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo Mùsùlùmí, gbogbo ẹlẹ́sìn kan àbáláyé tó wà nílẹ̀ Yorùbá kárí ayé. Wọ́n ní gbogbo àwọn olórí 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 tolórí tẹlẹ̀mù tó wà nílẹ̀ Yorùbá kárí ayé, àti gbogbo àwọn ìjọ lọ́balọ́ba tí wọ́n wà nílẹ̀ Yorùbá kárí ayé. Arábìnrin ní orúkọ Ọbásanjọ́ àtẹ̀bí rẹ̀, àwọn ní kẹ́ fi orí jìn àwọn nítorí Ọlọ́run. Ó wá ní o, òun tún fi kún pé, "Please, I humbly appeal." Ó lóun fi òun fi tọkàntọkàn àti ìfarabalẹ̀ àti tẹ̀mí ìrẹ̀lẹ̀ òun fi bẹ̀bẹ̀ wípé all humanity, don't avenge. Ẹ jọ̀ọ́ o, ẹ má gba ẹ̀san ní ara àwọn tí àwọn jẹ́ ọmọ, ẹbí, ará àtọ̀rẹ́ Ọbásanjọ́ ní ìwà àṣìṣe tí bàbá Ọbásanjọ́ wù o. Arábìnrin ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ foríjì wọ́n. I am a full Yoruba woman married to Chief Obasanjo for over 40 years and I have two children for him, both male and female. I am a grandmother. I do not support the humiliating treatment of the kings of Oyo State by Chief Olusegun Obasanjo. Let history bear my record that I came out to apologize to the Oyo kings and Yoruba land on behalf of the family of Chief Olusegun Obasanjo. Arábìnrin sọ pé òun o, òun jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá ní ti bàbá àti ní tìyá. Ó ní Yorùbá ni wọ́n. I'm a full Yorùbá woman. Ó lóun jẹ́ ọmọ Yorùbá ní tilé toko, tóun sì tún fẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ o fún láti 40 ọdún sẹ́yìn lòun ti fẹ́ wọn. Òun sì bímọ méjì fún wọn lélẹ́yìí tó jẹ́ pé òun bọ́kùnrin, òun bóbìnrin, àti pé ìyá àyà lòun tún jẹ́ fún àwọn ọmọ ọmọ òun. Òun ò tiẹ̀ fọwọ́ sí rárá ni ìwà ìjọra ẹni lójú tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n wù sí gbogbo àwọn lọ́balọ́ba ní ìlú Ọ̀yọ́. Pé bákan náà ni pé ẹ jẹ́ kí kó wà nínú ìtàn lákọsílẹ̀ o wípé òun jáde o ní orúkọ àwọn ẹbí Ọbásanjọ́ láti wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọba Ọ̀yọ́ àti ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, wípé kí wọ́n foríjì Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ àtẹbí ẹ̀ lápapọ̀ pátápátá. Eléyìí jẹ́ àpilẹ̀kọ tí ìyáàfin Táíwò Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n kọ fún bàbá wa olú ẹ̀ fún wọn kọ sí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ wípé kí wọ́n foríjì àwọn o, láéláyé ọ̀ọ́ni tún dán irú ẹ̀ wò mọ́. Bàbá, ìyàwó yín ó ní wọ́n tọrọ dáríjì, àmọ́ tó ń yà mí lẹ́nu ni pé bàbá Ọbásanjọ́ fúnra wọn, wọn ò tọrọ dáríjì. Wọ́n tún sì ń claim pé constitutional right òun làwọn jà fún, pé nǹkan táwọn ṣe yẹn ó wà nínú òfin. Bàbá wa, tó bá wà nínú òfin, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọmọ Yorùbá sí Yorùbá. Láyé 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 sà, kò tọ́ sí ọmọ kó ní kí bàbá òun pàdé, kí ìyá òun pàdé mọ́. Ìyá pàdé mọ́ ò tọ́ sọ́mọ, kò yẹ kó bọ́ lẹ́nu ọmọ. Olórí ni yín sà nílẹ̀ Yorùbá, olóyè lẹ́jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ wà nínú àwọn custodian of traditions and culture of Yorùbá nation nínú gbogbo Yorùbá land, nínú àwọn tí wọ́n ń gbé ní tó jẹ́ mọ́ àṣà àti ṣe dání. Mo jẹ́ ẹjẹ́ kan nú wọn tí mo nífẹ̀ẹ́ sí. Mo ti rí àìmọye iṣẹ́ tí wọ́n ti fi jẹ lọ́balọ́ba. Mo sì ti rí láìmọye ìgbà tí President Olúṣẹ́gun Ọbásanjọ́ ti lọ sáàfin ọba. Mo mọ bọ́n ṣe ń ṣe lọ́hùn. Mo mọ̀ pé wọ́n respect àwọn ọba gan. Ṣe bí picture kan rèé tí wọ́n ti ń dọ̀bálẹ̀ kọba. Àmọ́ bàbá, ẹ má jẹ́ kó ṣèlú, ẹ má jẹ́ kó gbà yín lọ́kàn o.
Kó jẹ́ kẹ́ ẹ tàpá sọ́run yín, kó jẹ́ kẹ́ ẹ ṣìṣe. Kódà nínú Quran, ó dẹ̀ wà nínú Bíbélì náà bẹ́ẹ̀. Quran pàṣẹ fún wa wípé gbogbo ẹni, ó ní ẹ gba Ọlọ́run gbọ́, ẹ páyà Ọlọ́run, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ tá a rán sí yín, àti gbogbo àwọn tá a bá pè láláṣẹ yín, gbogbo àwọn tá a bá ti fi sípò aláṣẹ, Ọlọ́run ní ká respect wọn. Ẹ̀yin lè máa ráwọn ọba ìlú ẹni pé they are young, àwọn aláfi wọn jẹ. Tẹ́ ẹ bá ti fi wọ́n jẹ sà, wọ́n ti dọ̀gá lé yín lórí. Ojú làyà o tá a fi sọ pé governor ju ọba lọ nínú constitution tayé nìyẹn. Constitution tọlọ́run, ọba nìkan lọ́lọ́run recognize. Ọlọ́run recognize governor, Ọlọ́run recognize president, Ọlọ́run recognize commissioner. Ayé ló dá yẹn lẹ̀. Ìtọ́lọ́ dálẹ̀ ní ìjọba, ìjọ àwọn ọba lọ́lọ́run dá sílẹ̀. Àwọn ọba nìkan lọ́lọ́run recognize. Lọ́lọ́run ṣe mọ̀ọ́mọ̀ fi àwọn kan jẹ ọba. Kódà Quran sọ pé adá yín dárájà wà dárájà ló adá yín ní àgbéga síra wọn, á máa gbé àwọn kan ga nínú yín ju àwọn kan lọ. Lóye sọ pé àti ìlàwọ̀ àti ìrọ̀sùlù àkúlẹ̀ àmúrè mi kù, ẹ tẹ̀lé lọ́run, ẹ tẹ̀lé òjìṣẹ́, kẹ́ ẹ wá tẹ̀lé àwọn tá a fi ṣe àwọn aláṣẹ wo lọ́lọ́run sọ, àwọn tí wọ́n di ọ, pàápàá jùlọ àwọn tó jọba, àwọn tó jó lórí. Irú yín náà wà nínú àwọn àkúlẹ̀ àmúrè mi kù. Àwọn ò lè lajúlẹ̀ kẹ́nìkan rí dínkù yín. Irú wa yìí máa sọ̀rọ̀. Àmọ́ tó bá jẹ́ yìí gangan lẹ wá rí dínkù ọba, lẹ́ẹ̀dẹ̀ tún apologize, lẹ́tún sì ń sọ pé constitution burúkú lẹ̀ ń tẹ̀lé yẹn sà. Mo sorry o, Nigeria constitution, àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ ẹ bá wa tún ṣe ń bẹ̀. Our obas must not be subservient to any constitution in this country. Or sorry, tó bá wà torí kan, torí òfin, wọ́n gbọ́dọ̀ wà subservient to constitution, but they must not be subservient to you governors and president to the extent that ẹ máa wá dá wọn ríboríbo, ẹ máa wá fi ọ́fíìsì yẹn máa fi wọ́lẹ̀. Ó yẹ kán tún constitution yẹn ṣe sà. That constitution is sick. Constitution tó sọ pé àwọn ọba wa wà lábẹ́ governors, governor lè san salary wọn, it's not a big deal. Ṣé governor ló lówó tó ń san ni? Ṣé president ló lówó tó ń san fáwọn èèyàn ni? Ṣé pé owó tax táwọn èèyàn san àtowó míì tó ń wọlé sílùú ni? Ipò president, ipò governor, ipò gbàpamọ́ ni, ipò ṣolórí gbogbo wa ni wọ́n pè. Wọ́n yàn wọ́n pé kán lọ ṣaṣojú fún wa ni. Àwọn kọ́ ni governor Ogun State ló lógun State ni? Ṣé governor Ọ̀yọ́ State ló lọ́yọ́ State ni? Ẹnìkan gbọ́dọ̀ jó lórí ni wọ́n ṣe fi ṣo lórí. Tí governor Ọ̀yọ́ State bá wá jí lọ́la tó lóun máa máa rí Olúbàdàn fì, táwọn ọmọ Ìbàdàn bá gọ̀ kán gọra wọn fún. Tí governor Ọ̀yọ́ State bá ní lọ́la o, Aláàfin lòun fẹ́ máa fi pa, táwọn ọmọ Ọ̀yọ́ State bá gọ̀ ẹ, táwọn ọmọ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ fún rẹ̀, táwọn yẹn bá gọ̀, ayọ́nù wa wọn. Tó bá jẹ́ pé Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ ní governor jí lọ́la ló lóun fẹ́ máa fi pa, táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ bá gọ̀ kán yọ ayọ́nù wa wọn. Bẹ́ẹ̀ náà ní lógùn State. So ipò yẹn kì í ṣe ipò téèyàn kan máa rí dínkù. Tá a bá ti dẹ́ olórí ilẹ̀ Yorùbá tó já wa là ń rí dínkù ọba wa, àwọn èèyàn wò wá láti ta. Tó ní igbá bá pe bẹ́ẹ̀ ní èkárà, wọ́n á fi kólẹ̀ fún. Tó nígbà bá pe bẹ́ẹ̀ ní nǹkan kólẹ̀, wọ́n á fi kólẹ̀ fún. Tó bá jẹ́rú yín la bá ń bẹ̀ tẹ́ ẹ̀ respect àwọn ọba wa mọ́, ẹ ti ń sọ fún wa pé that office is useless. Ìtẹ́ ẹ̀ sọ fún wa nìyẹn náà. Ìtẹ́ ẹ̀ sọ fún wa ní pé gbogbo àwọn tó máa ń ṣe program tó ń bú ọba bó ṣe wù wọ́n yẹn, they are correct. Ìtẹ́ ẹ̀ try láti sọ fún wa nìyẹn. So ọba, ipò ọba kì í ṣe ipò kan tó jẹ́ pé ó yẹ kéèyàn rí dínkù. Kì í ṣe ipò ọba, ipò ọba òun ṣe ipò. Kódà Ọlọ́run gan, àní Ọlọ́run ẹgbọ́n tóbìnrin yẹn sọ ń sìn, woman yẹn ní despite the fact pé àwọn ọba yìí ṣẹ̀, Ọlọ́run tún sì mọ̀ọ́mọ̀ dáríjì wọn, nítorí pé fúnra rẹ̀ ló gbé ipò yẹn sílẹ̀, torí pé fúnra rẹ̀ ló gbé ọ́fíìsì yẹn sílẹ̀. Ọlọ́run ò bínú sọ pé mo pa yín rẹ́. Ẹ wo tún tí King David pa Sulaimon kọ́, Solomon kọ́, sóhun náà ṣẹ̀ ni? Sọlọ́run wá sáré, ó sáré yanjú ẹ̀. Command tone tẹ́ lòjọ́ yẹn sà, it was too harsh. I was like, ṣé bàbá rò pé secondary school àwọn wà táwọn teacher àwọn ọmọ ni? And you are never a teacher. Ọ̀ọ́kẹ́ rò pé wà á sì jẹ́ bẹ́ẹ̀ brigade commander. Brigade commander ló lè bá wọn ìsọ̀ǹgbẹ inú brigade ẹ̀ sọ̀rọ̀. 103 battalion bàtà ẹ̀. Baba was formerly a military officer no. Anyways, And once a soldier is always a soldier. Kíní kan wà fún uniform men, that commanding tone, ẹ lè gbà kúrò lọ́wọ́ uniform man. It seems that thing is in the blood. Ẹ dìde, wọ́n dẹ̀ dìde náà lóòótọ́. Ẹ̀dọ́ ẹ̀dọ́ kò. Yes, now that's how you command your subordinate when you are in uniform, when you are in regalia. Ordinary sergeant, so the major will command sergeant, say, "Go there, come back here." Yes, ọkọ rẹ sir, yes sir. Ó gbọ́dọ̀ salute. Ó dà pé kíní yẹn ò kì í tán, kì í tán nù wá bàbá, because the commanding tone for a whole kings, it was too harsh, it was too harsh. Ní orúkọ gbogbo ìdílé Ọbásanjọ́, màmá yẹn nǹkan sọ yẹn, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ẹ jẹ́ ká forí jìn, ẹ jẹ́ ká mójú kúrò ńbẹ̀. Tí n bá padà dé, part two nǹkan tí wọ́n sọ nínú statement wọn, nínú address tí wọ́n kà ń jọ yẹn, nígbà tó fẹ́ parí ẹ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ táwọn èèyàn pè mí ṣàkíyèsí pé àwọn expect kí n sọ̀rọ̀ sí. Mo ti padà wá lọ listen síbẹ̀, èmi náà ṣẹ̀ wá gbọ́ dáadáa. Tí bá padà dé láti advert tá fẹ́ lọ yìí, màá wá padà sọ̀rọ̀ síbẹ̀ yẹn náà láti pe bàbá ṣàkíyèsí. Mò ń bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ẹ jọ, ẹ̀yìn address tí bàbá address lánàá, tẹ́ ẹ bá rí, ẹ bá mi play ẹ̀ díẹ̀ towards the end yẹn ni wọ́n ní pé bàbá sọ pé ọ mo ti wò, èmi náà wò fúnra mi. Bàbá ní ìjọba tó bá ran aláàlú lára, democracy tó bá ní àwọn èèyàn lára, ó yẹ ká yọ irú ẹni bẹ́ẹ̀ dànù. Daddy wa, kò yẹ kó jẹ́ ilẹ̀ máa sọ bẹ́ẹ̀ o. Do you know why? Gbogbo ọdún 8 yín pátá, àwọn Fúlàní wọ́n gbádùn yín gan. Bọ́sẹ̀ ráwa Yorùbá, nǹkan kan ṣo tí mo lè rántí pé ẹ ṣe fún wa ó ní títí ọ̀nà Abẹ́òkúta sẹ́kọ̀ọ́ ni mo lè ní tèmi tó kan èmi ni mo sọ yẹn o, yẹn nìkan mo lè rántí. Ẹ dẹ̀ ṣe asset tí gbogbo ayé rí lò. Wọ́n á dẹ̀ gbọ́ pé prototype yẹn ti wà ńlẹ̀ káwọn military tó kúrò, but ó wà ńlẹ̀ kò sílẹ̀ yín lẹ́ invent ẹ̀ ní ìbá sọ pé àrínáwọ́ sí fúnjọba yín. Ṣé wá rí pàrí nira yẹn, ẹ lè má mọ̀ o. Wàláhì àrí tààrà, orí yín gan ló ti bẹ̀rẹ̀, orí ìjọba yín gan ló ti bẹ̀rẹ̀. Ibi ìjọba yín dẹ̀ bá dé làwọn tó kù náà ti bẹ̀rẹ̀. Ká ní Yar'Adua pẹ́ ni, bóyá yẹn bá correct wrongs yẹn díẹ̀. Ẹ mọ orí kìtàn pè wá ni. Kódà mi lè fẹ́ gbogbo ẹnu sọ pé ọmọ Òwu ni mí gbà tẹ wà ń bẹ̀. Ẹ mọ orí kìtàn pò Òwu ni, olówó òpùrọ̀, ọmọ ajífowó képo. Ẹ̀yin gan lẹ́kọ́ bẹ̀rẹ̀ nira epo, orí yín ló ti bẹ̀rẹ̀. Ìjọba yín ló bẹ̀rẹ̀ ká gbowó lé gbá gbowó láwo. Oníye tí rice jẹ́ kẹ́ ẹ tó débẹ̀, oníye tó jẹ́ ńgbà tẹ́ máa kúrò, oníye tẹ́po jẹ́ ńgbà tẹ́ wà ń bẹ́ tẹ́ kẹ́ ẹ tó débẹ̀, oníye tẹ́ fi ẹ̀yin lẹ́ bẹ̀rẹ̀ increment epo, orí yín ló ti bẹ̀rẹ̀ láti 1976. Ẹ̀yin náà lẹ́kọ́ bẹ̀rẹ̀ sí ní increase epo. Ẹ tún débẹ̀ ní 1999, ẹ tún bẹ̀rẹ̀.
So ìtí Tinubu ṣe yìí, àti lè fi gbogbo ẹnu sọ pé ó ní ìlú lára. For every price one wants to enjoy, there must be a price we must pay. This man said èyí tóun ṣe o, òun fẹ́ ṣe níṣe long term project, òun ò fẹ́ short disequilibrium, short run. Gbogbo tó bá ti wà ní short run kì í pẹ́, kì í last. Kó dùn, kó pọ̀, kó pẹ́ ló lóun fẹ́ ṣe fún wa. Kí ló dé tà nígbà láyè kó ṣe ká tiẹ̀ rí ná? Ẹ̀yin ti ṣe ti yín àti rí. Olórin kan ní ẹ̀yin àgbààgbà tó bẹ́ lókè, àwa ti mọ bí ẹ dé, àwa youth tó bọ̀ lókè lẹ ò lè sọ. Àsìkò àwa new breed rẹ o, kẹ́ lọ gbà o. Ẹ filẹ̀ náà, àsìkò tí ẹ̀ rẹ̀ ó ti lóhùn ló kàn. Ọlọ́dẹ̀ ti mú síbẹ̀, ẹ jẹ́ á máa wo kí ló fẹ́ ṣe. Kẹ́ ẹ tó lè lẹ́nu ọ̀rọ̀ lórí ìjọba ìsà, ó dẹ̀yìn ọdún 4 àkọ́kọ́ kẹ́ ẹ tó lè sọ kó, torí pé we know you as an opposition, we don't know you as a supporter of Tinubu. Ẹ support ìjọba ẹ, so you have no right láti comment rárá síjọba ẹ. Ẹ fi Tinubu lẹ́jọ́ ṣe tó fẹ́ ṣe kárí. Mo rò pé yé yín sà. Gbogbo tútẹ́ ẹ pa nígbà tó kọ́kọ́ win, gbogbo ẹ̀ la rí bẹ̀, kò sí tó kàn mí pẹ̀lú yẹn. Daddy mi lẹ jẹ́, yẹn ò kàn èmi. But what we are saying is that kò tọ́ sí yín sà láti máa criticize ìjọba tó wà ń bẹ̀ báyìí. Ah, no, no, ẹ ṣe criticize Buhari. Buhari tó kú òǹbẹ yìí, ẹ mọ nira tó ní wá ni, ẹ mọ ara tíjọba ẹ̀ fi ní wá. Wọ́n ní wá ní wá ní wá débi pé àwọn èèyàn ṣe Emefiele lórúkọ, Emele fún Emele, Emele Emefiele, oríṣiríṣi làwọn ìyá yẹn pè ń gbò ní wá láàdáadáa. Orí ẹlẹ́sìmẹ̀ ti bẹ̀rẹ̀, orí ti yín ni Boko Haram ti bẹ̀rẹ̀. Abẹ́ ti gbàgbé sà, ẹ̀yin lẹ kó Boko Haram wọlé, orí yín ló ti bẹ̀rẹ̀. Àgbọ̀ Boko Haram rí nínú Nàìjíríà ìgbòdórí. Nigeria wasn't labeled as a terrorist country, not until when your government started. Ayé yín ni wọ́n ti kọ́ mú ọmọ kan, Mutallab, tọ́ ní ó fẹ́ lọ bomb plane, tí gbogbo wọn sọ pé Nigerians kẹ̀ wọ́n bá rú ẹ̀ lọ́wọ́ wa rí kíní kan tẹ́rù ń bọ ọmọ yẹn. Set yín ni ìgbà kan nígbà tẹ wà president ní sà, ìgbà tẹ́ dẹ̀ máa fi kú òun bẹ́ẹ̀, Nigeria has been named as one of terrorist countries, torí pé ayé yín ni Boko Haram bẹ̀rẹ̀. So tó bá ń sọ̀rọ̀ sà, bá advice yín sà pé ṣẹ́tì ẹ̀rọ ọ̀rọ̀ Nàìjíríà yìí, ẹ rọra ṣe báyìí kẹ́ máa wò, kẹ́ ẹ máa jẹun yín jẹ́jẹ́, ẹ máa jẹun, kẹ́ máa mu tíì, kẹ́ máa jẹ bread, kẹ́ máa sùn, kẹ́ máa jí, kẹ́ fìjọba tó wà ń bẹ̀ yìí lẹ́jẹ̀jẹ́, kẹ́ jẹ́ kó ṣègbà tiẹ̀ kárí. Kò sẹ́ni tó obstruct yín gbà tẹ́ ṣe 9 years, 8 years yín. Kódà ẹ tún ṣe débi pé gbogbo ilẹ̀ Yorùbá pátá lẹ kó tsunami bá. Everybody became PDP except Lagos State. Ọ̀gbẹ́ni tó dẹ̀ wá bẹ́ẹ̀ nìkan náà ni. This time around, tóun náà bá ti wá dé, ẹ̀ fi ilẹ̀ jẹ́ ó ṣe tiẹ̀ kárí. Ẹ má comment lórí government ẹ̀ mọ́, ẹ fi ilẹ̀. Ẹ jẹ́ kí Nigerians tó ń comment máa comment lọ. Bí ìlú ṣe rí, gbogbo ẹ̀yin leaders wa pátápátá ni kò sẹ́ni tó mọ́nú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe olórí wa rí, kò sí anybody tó mọ́ rí tó mọ́ nínú yín. Gbogbo yín ni láti 1960 tá ti gbàjọba till date, gbogbo yín pátápátá pátápátá lẹ́lẹ́jọ́ jẹ́, torí yọ́yọ́ tá a wà yẹ́ ẹ̀yin lẹ kó wa sí. I show fídíò kan ní last week nígbà tí Korea, táwọn South Korea tó ń fi wá ṣẹlẹ́yà wípé Nàìjíríà yẹn, àwọn ò ní, àwọn ò lépo, ṣùgbọ́n àwọn ní refinery tó pọ̀, àwọn àwa lọ gba crude oil lọ. Wọ́n sọ̀rọ̀ wa bí ẹni pé a jẹ́ akótilétà ọmọ. Ṣọbọ́rí yín ni bàbá, ẹ má jẹ́ ká ẹ wò ó, ẹ má sọ̀rọ̀ mọ́ o, ẹ má sọ̀rọ̀ sí constitution tíjọba tó ń ṣe lọ́wọ́ mọ́ o. Ẹ má sọ lọ́rọ̀ Nàìjíríà ìwò ń ṣe ní kẹra. Wọ́n bá ti pè yín bí kan, kí lẹ rí síjọba tó wà lóde yìí? Ẹ sábà sọ pé kò ṣe kárí ẹ get. Ẹ má tún bá wọn sọ pé kò ṣe dáadáa mọ́. Ẹ ti gbàgbé ní sà wípé n tó ń jẹ́ subsidy, orí yín ló ti bẹ̀rẹ̀, wípé à ń gbé crude oil, à ń gbé lọ lóyìnbó. Ẹ sà, gọ́ọ̀mẹ̀ntì yín ló bẹ̀rẹ̀. Refinery wa ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ẹ ti gbàgbé pé most of ogun Nàìjíríà yín lẹ́ta set yín náà ti ta. Ebi deputy yín, vice yín lẹ fi ṣo lórí ẹ Àtìkú ológo rẹ̀ rí, ó wà Dubai sì tó náwó wá bẹ̀ bó ṣe wù òun lẹ fi ṣo lórí Ẹ̀yìn àwọn privatization committee, àwọn yẹn yà ta tó wù wọ́n, wọ́n ta gbogbo everything. Kódà ó tún sọ pé olóhùn fẹ́ tẹ́ NNPC gan pọ́lọ̀ ló yọ Nàìjíríà. Ó ní, àbí is it bad for my friend to become millionaire? Is it bad for my friend to become rich? Ó tún sọ lórí national television. Mo wà surprise. Ẹ̀yin náà kọ́ sínú my watch owó tí Àtìkù kó, ó bọ́yẹ bóyá millions of Nigerians lẹ́pẹ̀ ńgbà yẹn for 10 years, àbí for some certain years tẹ ló bọ́ wa lówó tóun nìkan kó. So sir, corruption ó wà ń bẹ̀ lásìkò tiyín. Insecurity, orí yín ló ti bẹ̀rẹ̀. The major corruption that started in Nigeria, government yín ló pọ̀ sí jù. Insecurity, orí government yín ló ti bẹ̀rẹ̀. Oil subsidy, orí government yín ló ti bẹ̀rẹ̀. Kí ni tá a lè sọ? Oil price increment of petroleum, orí ju government yín ló ti bẹ̀rẹ̀. Yar'Adua débẹ̀ yẹn tún slash ẹ̀ wálẹ̀ ni. So ẹni lè sọ̀rọ̀ láyé tó lè sọ̀rọ̀ sí government tó wà lóde ní Nàìjíríà, àwọn méjì ni: Yar'Adua, late Yar'Adua, àti late Murtala Muhammed. Àwọn méjì tó lè sọ̀rọ̀ ní àtẹ́bàwò ìjọba àwọn méjèèjì kò pẹ́ rárá, kò tó ọdún mélòó ló wà. Yar'Adua àti ẹ̀pẹ́ díẹ̀ ju Murtala Muhammed lọ, but the little time táwọn méjèèjì lò, very very effective ní life ọmọ Nàìjíríà tí Nàìjíríà ò lè gbàgbé wọn. Bẹ̀tẹ̀ yìí lọ́dún 8, kí la lè náwó sísà? I don't think we can point to anything majorly. Gbogbo ọ̀nà náà mélòó now? Ọmọ Malaysia yẹn ó wá ń sọ sí, ó ń sọ̀rọ̀ sí wa bó ṣe ń pé ẹ subsidy, àwọn gba crude oil lọ́wọ́ Nàìjíríà, àwọn àtún refine ẹ̀, àwọn àtúntà fún wa padà bí ọmọ onínàkúnà. Onímọ́tò 10 years lọ́dọ̀ àwọn táwọn ti lògbò táwọn ò ní ọmọ Nàìjíríà máa rà náà, máa modify náà, máa tà fáwọn ara wọn, wọ́n á tún máa bùgà, wọ́n á tún máa ṣakọ. Ẹnìkan wá pè mí láti South Korea. Ẹnìkan pè mí láti South Korea torí pé mi sọ̀rọ̀ sóbìnrin yẹn. Ẹnì yẹn wá jọmọ Yorùbá tó ń wò wá. Ẹnì yẹn wá ní, "Bàbá Gbàgede." Mo ní, "Sir." Ó ní, "Ẹ má sọ̀rọ̀ sí wọn mọ́." Ó lóun ti send the voice note sí mi, òun rí pé mi ò wò ó, mi ò gbọ́ voice note yẹn. Wá pè mí lánàá, wá ní kí n má sọ̀rọ̀ sí wọn mọ́. Ó ní South Korea lòun gbé báyìí, afáà gan ni, àgbà afáà gan ni. Ó ní South Korea lòun gbé. Ó lóun rí gbogbo developmental project tó ṣẹlẹ̀ ní South Korea. Ó ní tá a bá sọ technology, ó ní technology wọn so advanced débi pé ó nínú kọ̀ǹpútà, olóhùn fẹ́ lé ní kó sẹ́ tó le tó wọn ní the whole world. Ó ní 2020, ó ní Korea kò dàbí bó ṣe rí sí. Economy tí wọ́n progress every day, every day, every day ni tí wọ́n regress ni, retrogressive way ni tí wọ́n fi develop, tí wọ́n progressive way ni. Bẹ́ẹ̀ náà lamẹ́ríkà, bẹ́ẹ̀ náà ní Europe, bẹ́ẹ̀ náà káàkiri káàkiri. China ńkọ́? Gbogbo àwọn ẹni ló yẹ kí Nàìjíríà ti máa bá compete. Gbogbo àwọn tá a fi ṣolórí náà ni ní kálukú ló jẹ́ pé tó bá tú account ẹ̀, wọ́n á bá orí, wọ́n á bówó Nàìjíríà bẹ́ẹ̀ tó sá pamọ́ síbẹ̀. Ẹ́ kódà ní ṣoògùn owó kò lówó tó wọn, àfi kéèyàn má ti dépò lórí. Kò sẹ́ni tó ṣe é gbèjà, everybody ni. Ẹgbọ́n kan tí brother yẹn sọ.
Hello, ẹ kálẹ́ o. Láti South Korea ni mo ti ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, bàbá Gbàgede, mo fẹ́ pe àkíyèsí yín sí ọ̀rọ̀ kan ni bí program tí ẹ ṣe ní èní nípa ọ̀rọ̀ tẹ́ sọ nípa South Korea, wípé wọ́n fi it's like bí wọ́n fi wá pa á ṣá South Korea. Ọ̀rọ̀ tí obìnrin yẹn sọ, number one náà sẹ́rí, ẹni tó ń sọ̀rọ̀ yẹn kì í ṣe Korean, obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, but South Korea ló ti ń sọ̀rọ̀. Àwọn tó máa ń ṣe bí interpreter fáwọn tó bá wá, bóyá tourist ni àbáwọn tó wá fún program, but ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, nínú mọ́tò ni. Àwọn tó wá fún program tó ti pa wọ́n parí, bóyá wọ́n wá ṣe conference, wọ́n wá parí, tán bá ti parí bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbé wọn láti fi wọ́n mọ gbogbo àárín ìlú káàkiri, gbogbo àwọn tourist area àbí gbogbo àwọn tó bá wà benefit ní program tán wá ṣe láti fi confirm. Wọ́n máa ń gbé wọn káàkiri bẹ́ẹ̀ yẹn. Ibi tán bá ń lọ, kí inú mọ́tò mọ́ bá wà boring, wọ́n á máa fún wọn ní some information about South Korea. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹnìyẹn kan interpret, ẹnìkan sọ ní Korea, òun interpret ẹ̀ fún wọn ni. So bóyá wọ́n wá sọ pé Korea.
Wọ́n bá ti lo mọ́tò fọdún 10, wọ́n á ta fún Africa, something like that. Ìyẹn ó tọ̀rọ̀ ni, kì í ṣe rọ́. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tó wà effective fún gbogbo ayé náà lọ̀rọ̀ tẹ́ máa ń sọ. That's why tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa fi ń fẹ́ gbọ́ program yín. Inú mi dẹ̀ dùn pé ẹ mú ẹnu bà ọ̀rọ̀ yẹn, but ẹ ti sọ àwọn tó ti dáa dáadáa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ní ká bá sọ̀rọ̀, àwọn ẹni kẹ́ bá sọ̀rọ̀. President Ọbásanjọ́ ó ti wá ibà yìí rí nígbà tó wà ní president. Àwọn kan sọ fúnra wọn jáde pé àwọn ti ran Korea lọ nígbà táwọn wà ní military. Ẹ wá wo Korea tán lọ́wọ́ ń gbà yẹn, ẹ wo Korea yẹn lénìí. Ẹ jẹ́ kí n sọ kí nìkan fún yín. South Korea, nínú ìlú tí Ọlọ́run fi ìfọ̀kànbalẹ̀ sí jù láyé, South Korea jẹ́ kan bẹ́ẹ̀. A gbọ́dọ̀ sọ pé the most peaceful place in the world, a lè sọ bẹ́ẹ̀ torí àwọn ìlú mi náà wà lábẹ́nú tẹ̀yìn ò mọ̀. Ṣùgbọ́n nínú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run fún wọn, 24 hours ẹ lè rìn jáde, ẹ lè lọ anything, ẹ lè ṣe anything. Kò sí pé àárọ̀, ọ̀sán, alẹ́ náà àtọ́jà, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ rajà ní, ẹ fẹ́ travel ní, 24 hours, no problem. Korea tún wá fọkànbalẹ̀ débi pé ẹ jẹ́ ń fún yín sample lérí ọ̀rọ̀ à ń park, kí ẹ̀ ń park mọ́tò kalẹ̀ báyìí, ẹ rí gbogbo mọ́tò tẹ́ bá ní South Korea, ẹ rí telephone number níwájú mọ́tò yẹn. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó ní mọ́tò yẹn, telephone number rẹ̀ nìyẹn. Ó lè disturb rẹ̀ mi tó park sí, àbí pé òwò ó fẹ́ gbàgbé kan, mọ́tò rẹ̀ òjò orí bí kọjá, wọ́n á pe fóònù ẹ̀. Ẹlòmíì ò ní, ẹlòmíì gan ò ní ìdá ti pe fóònù ẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, wàá sílẹ̀kùn yẹn wò bí ó ti bí akọ. Tí ò bá ti tilẹ̀kùn, wọnú mọ́tò rẹ̀, kó drive ẹ̀ síwájú, kó dẹ̀ kọjá, kó tún dá mọ́tò yẹn padà sí tó wà, no problem. Ibi tí ìlú yẹn fọkànbalẹ̀ dé, kò dẹ̀ sí nǹkan tó fà kan fọkànbalẹ̀ fún wọn ta pé wọ́n ń tẹ̀lé kọ̀nùnù wọn, wọ́n ń tẹ̀lé àwọn òfin ìlú wọn. Kò sí pé mi ni president, èmi ni governor, no, kò sí nǹkan tó kàn yẹn. Anybody gbọ́dọ̀ tẹ̀lé òfin bó ti yẹ kó rí. Àwọn nǹkan yẹn ló jẹ́ kí ìlú wọn kó nífọ̀kànbalẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n ń wá bíbá igbó, most of people náà wá bíbá, minister wà, gbogbo àwọn èèyàn wá tán dẹ̀ ń rí nǹkan tí Korea ń gbé ṣe. Korea 2000, year 2000, tẹ́ bá rí Korea ní year 2000 sí Korea tòní, ẹ gbọ́dọ̀ sọ pé Korea tẹ̀lé ní year 2000 ẹ̀ níbi development. They are among the best in computer láyé. Most of the things, àwọn náà wọ́n wà níwájú, wọ́n wà níwájú gidi. Kí ló? Torí pé wọ́n fẹ́ràn lu wọn, wọ́n dẹ̀ ń ṣe òfin wọn, wọ́n ń tẹ̀lé. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó touch mi gan. Ẹ kàn rò pé bóyá Korea gba Korea tó gbé wọn jà láǹgbá. No, ẹ gbàgbé nípa yẹn. Korea ti rìn jìnnà. Ẹ ti fo ojú tẹ́ fi wo Korea ni pé, ah, ṣé Korea kí ló fi dáa ju Ògbómọ̀ṣọ́ lọ? Ojú tẹ́ fi wò ó nìyẹn. Korea ti ó ti wọ́n ti jìnnà. Tẹ́ bá fẹ́ gbé Korea sí ipò bóyá in everything, ẹ fi wọ́n wé America, ẹ fi wọ́n wé London, ẹ fi wọ́n wé China, ẹ fi wọ́n wé Japan, ẹ fi wọ́n wé Australia. Category tán wà nìyẹn. Ẹ fi wọ́n wé France. Àwọn category tí Korea wà sí nìyẹn. Wọ́n ń ṣe mọ́tò wọn fúnra wọn ní subway wọn, train wọn fúnra wọn ní, gbogbo nǹkan wọn. Kò sí ẹ lè ní inú Korea ẹ títì yìí eléyìí ò da ẹja gba náà, kò sí nǹkan tó jọ. Street light, iná wọn, everything, security wọn, omi, gbogbo nǹkan wọn ló wà òkè. Wọ́n ti rìn jìnnà gidi gan. Korea ti lọ. Gbogbo ayé nísìnyí wọ́n wá Korea wá ṣiṣẹ́, wọ́n wá Korea, ẹlòmíràn wá fún tourist, ẹlòmíràn wá fún gbogbo wa. Kí ló jẹ́ káyé náà wá ní Korea? Ṣebí torí pé àwa náà a fẹ́ gbé nǹkan lọ sílùú wa padà ni. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi tún àárín yẹn ṣe. Korea ṣe kì í ṣe South Korea, kì í ṣe ìlú kan yẹgẹyẹgẹ mọ́ láyé, kì í ṣe ìlú yẹgẹyẹgẹ mọ́ láyé. Wọ́n ti rìn jìnnà gidi gan. Gbogbo àwọn governmental officer gbogbo náà lẹ́dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ pàkíyèsí yín sí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ tún bẹ́ẹ̀ ṣe, ẹ má jẹ́ ká fojú yẹpẹrẹ wò wọ́n. Wọ́n ti rìn jìnnà. Wọ́n ń ṣe mọ́tò, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lóòótọ́. Mọ́tò wọn tó ń lédi yẹn ń pè lọ́dún márùn-ún, ìsọdún 5, taxi wọn five, tí taxi bá ti kọjá 5 years báyìí, kó ń gbọdọ̀ rí láàrin ìlú mọ́. 5 years, mọ́tò tí yẹn ra tuntun tó wá lò fọdún 5 péré tani pé ó ti wà out of road. Nítorí ìfọ̀kànbalẹ̀ àti torí gbogbo ibi tán ti dé lágbàáyé ni wọ́n ti rìn jìnnà. So gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún ṣe. Ẹ bá wọn olórí wa, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ gidi gan. Àwọn ọ̀rọ̀ yín ó wà effective sára gbogbo èèyàn. So àwọn nǹkan tí mo kàn fẹ́ pàkíyèsí yín sí nìyẹn. Ẹ ṣeun, Ọlọ́run bó ṣe àlékún dáadáa fún yín. Thank you.
Ẹ ṣeun, brother wa láti South Korea. South Korea lẹ gbọ́ tí wọ́n ti sọ̀rọ̀ yẹn. Ojú dẹ̀ ń tì mí, wàhálà, ojú ń tì mí.
Mi ò gbọ́ fídíò, mi ò gbọ́ voice note yẹn tán tó báyìí. Ṣé ẹ gbọ́ sìn? Wọ́n gbèjà South Korea, wọ́n ní ntọ́ sọ tán fi fọ́ǹbù yẹn o, wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀yin olórí wa, sẹ́yìn náà ń gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe olórí rí, tẹ́ ẹ sì wà láyé, ẹ fọwọ́ bojú báyìí. Gbogbo yín ni kẹ́ ẹ fọwọ́ bojú. Ẹ̀yin tẹ́ ẹ ti wà nípò rí, mínísítà ni, senator ni, House of Reps member ni, military ruler ni, commissioner ni, kódà dórí councillor, ẹ fọwọ́ bojú. Gbogbo yín pátápátá lẹ́jọ́ contribute sí ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. I entrust yín pẹ̀lú wealth wa, I entrust yín pẹ̀lú economy wa. You mismanage everything to the extent that our condition ta wà yìí. Baba Tinubu, you are the hands of affairs now. Remember, people are watching you, sir. Nigerians both home and abroad, they are watching you. Ẹ̀yin ẹ jẹ́ kí oníkọ́lọ́tọ̀ sọ pé tòun ọ̀tọ̀. Ẹ̀yin ẹ ṣe tiyín kó wà different, káyé lè yìn yín, torí pé ayé ń wò yín o. Ọba tó jẹ tìlú fẹ̀, ayé ò ní gbàgbé ẹ̀. Èyí tó jẹ tìlú dahoro, ayé ò ní gbàgbé ẹ̀. The whole world will celebrate you if you do it and you do it better than others. The whole world will celebrate you. In fact, àwọn tó ń bu yín, wọ́n á padà dọ̀rẹ́ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Nigerians ò dédé bu yín, ó ti sú àwọn èèyàn ní. Nigerians ò dédé sọ̀rọ̀ nítorí pé they are fed up. They don't have faith anymore in anything governance in this country, torí àwọn tó ṣe previously kẹ́ tó dé, wọ́n dalẹ̀ rú, wọ́n balẹ̀ jẹ́ ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ ń pa ẹ̀, because ẹ kì í ṣe a novice in the system in totality. The former president, ẹ̀yin lẹ gbé wá, ẹ̀yin lẹ fi hàn wá àmọ́ rí, ẹ̀yin lẹ ní kó wá jẹ president, ẹ̀dẹ̀ tí lẹ́yìn ọlọ́dẹ̀ gbà fún. Ó débẹ̀ tán, ó fi kódà sọ́nà bá bíìsì ìyà sẹ́ ẹnìkan aná jẹ sọ́nà bá bíìsì ìyà, ó fìyà panu pápápá fọmọ Nàìjíríà ni. A ti ẹ̀ dúpẹ́ fọlọ́run pé nígbà tán rí péjọba ti kó lọ́wọ́ àwọn sìn, ìṣe Fúlàní ó dínkù kéètàn o. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, kó ìjọba tó kó lọ́wọ́ Yorùbá, Fúlàní àwọn gbogbo tó jẹ́ Fúlàní agbénipa, that concept will die naturally in Nigeria lágbára Ọlọ́run. Mi sọ pé ilẹ̀ Yorùbá o, ní in Nigeria in totality, a ní gbóhùn wọn mọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n wá ni wọ́n á dẹ̀ lọ inú ìgbẹ́ náà tí wàá bẹ̀ náà máa padà sí ìtọ́lóhùn padà á kú dànù nù wọn pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Now, mo fẹ́ kí gbogbo ayé, gbogbo ayé ni mo fẹ́ kí lórí ọ̀rọ̀ ìyá wa tí ojú ń dùn tẹ́ ẹ bá wa dá sí. Ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo fàsìkò yìí recognize bàbá wa MC Olúọmọ specially. Ìdí tí mo fi recognize wọn, ẹ máa gbọ́ o. Ṣe rí yiniyini kẹ́ni lè ṣe mí béèyàn bá ṣe ká sọ pé ó ṣe. MC Olúọmọ ń ṣe àwọn nǹkan kan lábẹ́lẹ̀. Bó ṣe nǹkan àwọn èèyàn hate ẹ̀ tó, bó ṣe nǹkan àwọn èèyàn bù tó, ó ń ṣe àwọn nǹkan kan lábẹ́lẹ̀ tó lè fi rí ìyọ́nú Ọlọ́run. MC kì í fẹ́ gbọ́ pé yà jẹ ẹnìkan, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. You will see him immediately ló ti máa respond sónítọ̀hún. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé màmá táwa ń bẹ̀bẹ̀ tá à ń tọrọ owó fún bí, single-handedly MC Olúọmọ dẹ̀ lọ bá àfà tó gbé case ìyá yẹn tẹ́mi rí lọ́dọ̀ ẹ̀, Young Sheikh. Ó dẹ̀ lọ bá màmá yẹn dà, ó dẹ̀ fi hàn. MC dẹ̀ lọ sọ́dọ̀ màmá yẹn fúnra ẹ̀. Ó ní kí wọ́n gbé ìyá yẹn sínú mọ́tò, ó dẹ̀ gbé ìyá yẹn lọ sí hospital. Ó gbé ìyá yẹn lọ sí hospital fúnra ẹ̀. Wọ́n ti admit màmá báyìí sí hospital o. Wọ́n ti ń treat màmá lọ́wọ́lọ́wọ́. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, màmá náà bá wa sọ̀rọ̀ lọ hospital, ẹ̀ máa rí wọn. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, MC ò dúró ń bẹ̀ o. MC wá tún fi owó ọwọ́ rẹ̀ tún lọ fi rent ilé fún màmá yẹn. Ó gba befitting flat, ó tún wá gba ṣọ́ọ̀bù sí níwájú ilé yẹn. Ó wá equip ẹ̀ pẹ̀lú ọjà tíyà yẹn lè tà. Ọmọbìnrin tó ràn ìyá yẹn lọ́wọ́, wọ́n wá fi sídìí ọjà yẹn. Then gbogbo owó tá a ti gbà fún màmá so far jẹ́ seven point something million ní wọ́n ti gbà fún màmá. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu Young Sheikh fúnra rẹ̀ pàǹfìsì.
Gbogbo owó tí ẹ̀yin ọmọ Nàìjíríà, both home and abroad, both Muslim and Christian, tẹ́ fi ran màmá ní ọwọ́, Ó jẹ́ 7,589,000. Wow, thank you so much. À ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ, Alhaj Musiliudeen MC Olúọmọ. Wọ́n pè wá lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní kí á get two bedroom flat fún màmá, èyí tí ilé náà tó ní ṣọ́ọ̀bù níwájú, kí a rajà síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kí a dẹ̀ furnish ilé náà ní ẹsẹ̀kẹsẹ̀. Owó ńláńlá ni wọ́n send tí ètò yẹn dẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bá wa kí MC Olúọmọ. Thank you so much, sir. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, màmá wà ní hospital níbi tí wọ́n ti ń gba ìtọ́jú.
Tìmí sí aláàánú kan tí ó lómi jẹ́ mi nù. Tìmí sí aláàánú.
Tí àyẹ̀wò dẹ̀ ń lọ lórí pé báwo lójú wọn ṣọ́ máa lè fi ríran, ìjú tí wọ́n ní fibroid, báwo la ṣe máa ṣe. So àwọn dókítà ti wà lẹ́nu ẹ̀, kí Ọlọ́run kó fún wọn ṣe. Tí wọ́n bá parí ẹ̀ tán, màmá máa dé sí ilé tí Alhaji wa MC Olúọmọ àti ṣọ́ọ̀bù tí wọ́n ti furnish, tí wọ́n ti rajà síbẹ̀, wọ́n máa dé síbẹ̀ láìpẹ́ láì jìnnà. A máa mú wá fún yín bó bá ṣe ń lọ, inshallah. Eléyìí ni àlàyé ráńpẹ́ tó wà lórí seven point something million owó màmá. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe owó náà? A pe màmá jòkó, okùn ní gùngùngùn kó má níbi tó ti wá. Àwọn mọ̀lẹ́bí màmá jòkó tì wá. Màmá, kí lẹ fẹ́ fi owó yìí ṣe? Màmá ní inú àwọn dùn fún ilé tí Alhaji MC Olúọmọ tí wọ́n gbà fún àwọn, ṣùgbọ́n ọ̀tọ̀ ní ibùgbé, ọ̀tọ̀ ní ibùsùn. Ibùgbé níbi tí wọ́n gbà fún yàn tí èèyàn ń gbé, ibùsùn nílé tí èèyàn kọ́ tó pé at any fucking time tí ọlọ́jọ́ bá dé, téèyàn bá kú, wá síyàn síbẹ̀, torí pé ibi tí èèyàn máa sùn nìyẹn. So n tí àwọn fẹ́ fi owó yẹn ṣe lẹ́yìn táwọn bá ní àlàáfíà nìyẹn. So a dẹ̀ try láti make sure wípé a sa gbogbo ipá wa láti múnú màmá dùn. Láìpẹ́ láì jìnnà, bó bá tún ṣe ń lọ, àmọ́ ajé kẹ́ gbọ́. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ omi yìí, àwọn ni wọ́n wà ní ẹ̀gbẹ́ màmá níbi fídíò tí gbogbo wa ń rí. Láti bí 5 years ni wọ́n ti ń ṣètọ́jú màmá dìbà tí ń sọ̀rọ̀ yìí. Kí Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. Orúkọ mi ni Sheikh Abibulayi Abdullahi, gbogbo ayé mọ̀ mí sí Young Sheikh. So I speak for the needy. Mo máa ń gba ẹnu àwọn aláìní sọ̀rọ̀. So èmi mo publish fídíò màmá, èmi mo ṣe everything. So kí Ọlọ́run bá kó san èmi náà ní ẹ̀san dùnú, kó dẹ̀ bá mi san gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ dá owó pátápátá. Ẹ̀yin ní kudos to everyone. Thousand ní 10,000 ní 50,000 ní 10,000.
Pẹ̀lú orí ńláńlá tẹ́ ṣe fún mi, owó tí ìlérò pé mo lè rí láyé òní owó tẹ́ fi ràn mí lọ́wọ́ o. Ẹ ṣé, Ọlọ́run bá mi ṣàánú yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ọmọ Nàìjíríà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o pẹ̀lú orí ńláńlá tẹ́ ṣe fún mi. Owó tí ìlérò pé mo lè rí láyé òní owó tẹ́ fi ràn mí lọ́wọ́ o. Ẹ ṣé, Ọlọ́run bá mi ṣàánú yín o. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Olúọmọ MC Musiliu lóṣòdì. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ọwọ́ wọn ò ní kànsálẹ̀ àpò, ọwọ́ wọn ò mọ̀ ròkè o. Wọ́n gba ilé ńláńlá fún mi, wọ́n bá mi tú ṣe, wọ́n tún gba ṣọ́ọ̀bù fún mi, wọ́n rajà sí i. Mo dúpẹ́ o. Wọ́n ṣe é, wọn ní ṣàgbákò gbogbo bí tí wọ́n bá lọ lórí ìyàlàyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ṣéwù tí gbogbo ọmọ Nàìjíríà rere tán fi ṣàánú mi. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, Ọlọ́run bá mi ràn yín lọ́wọ́ o. Ẹ ní ṣàgbákò, ọ̀nà tó ní ṣẹlẹ̀ yín lórí. Ọlọ́run ní fikú tó yáwọ́ pa yín, ẹ sì jèrè àwọn ọmọ yín. Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run bá mi ràn yín lọ́wọ́. Ẹ ṣé o, àánú Ọlọ́run mọ̀ wà pẹ̀lú yín. Aṣọ yìí, aṣọ àpọ́nlé tọ́lọ́run gbé fún yín kù, aṣọ náà ò ní fàyà láéláé. Ẹ ṣé.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan ló ògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ìwà gbọ́ nípa ilé-iṣẹ́ OEA And Shrub Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní.
OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè-Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Tó mo kí gbogbo ẹni tí ó bá wa wo fídíò yìí. Ntẹ́ iná bá dẹ̀ tó rò sáwọn nǹkan tẹ́ wò yìí lápapọ̀ láti bẹ̀rẹ̀ dópin, ẹ bá wa kọ sí comment, ẹ like, ẹ bá wa share fídíò yìí, ẹ dẹ̀ máa tẹ̀lé wa, Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Mọ̀_22 lórí Instagram. A tún wà lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ ṣáà search fún Bàbá Gbàgede Ìmọ̀, kẹ́ follow wa lórí TikTok. Ẹ ṣeun o. Gbogbo ojú tó ń wò mí, ojú náà ò ní fọ́ o. Etí tẹ̀sí fi ń gbọ́ mi, tí náà ò ní di láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.